Àǹtí Ṣeun, nígbà tí mo rí fídíò ibi tèmi àti Rahman ti jọ ní àjọṣepọ̀ tí AY send sí mi, AY wá bá mi sọ̀rọ̀. Ó ní kí n fi ẹbí àwọn Rahman sílẹ̀. Ó ní ṣe dandan ni? Ó ní ṣé kò sọ́kùnrin mi ń ta ni? Ó ní ṣó lè ní mí ni? Ó ní why you so desperate láti fẹ́ ẹ̀gbọ́n Rahman? Kí ló ṣẹlẹ̀? Nígbà tó sọ̀rọ̀, iyè mi wá sí. Mo wá ní, Ayọ̀mídé, mo promise ẹ. Mo ní o ṣe go o. Mo ní màá ṣe nǹkan tó ní kí n ṣe. Ó ní, do you know, ìgbà tóun ti lé ẹ, tóun ti like ẹ, Rahman lé àwọn èèyàn sẹ́yìn lọ́dọ̀ ẹ láti fìyà jẹ. Ó bá délé, ó bá pe Rahman. Mo ní, Rahman, ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ ẹ́ ná? Ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀ ẹ́? Ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, ò rí mi pẹ̀lú rìnkùrìn rí. Kí ló tó fẹ́ ba ayé mi jẹ́? Mo bá sọ̀rọ̀ rántí Rahman ẹ̀ dáhùn. Ohun tí mo mọ̀ ni wípé wọn bí ìyá láyà ẹ̀ dáa kó o sọ pé ò fẹ́ bọ̀dá mi mọ́. Wọn ò tí bí ìran pọ́npọ́npọ́npọ́npọ́npọ́ ìran yàrá ìyá ẹ̀ dáa kó lè fẹ́ bọ̀dá mi mọ́. Wàá rí fídíò ara ẹ̀ níta ẹ̀rọ abẹ́ ẹ̀. Mo ní fídíò, ó ní fídíò ni. Ó lóun máa lọ tà ní ìsinsìn online. Gbogbo fídíò ẹ̀ wà lọ́wọ́ mi. Ló bá send ẹ̀ sí mi pàpò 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 yéè. Public toilet tá a ti lọ wẹ̀, Rahman ó fi fídíò fóònù síbẹ̀, ó fi kámẹ́rà wa, fóònù ẹ̀ tó fi sójú window báyìí ká fi wẹ̀ tán. Rahman ní kámẹ́rà mi ní. A tún kúrò bẹ́ẹ̀ tá a tún wọlé, àmọ́ wọn ò rójú Rahman nínú gbogbo fídíò yìí o. Wọ́n mọ̀ pọ́kùnrin lèmi àti ẹ̀jọ́ ń bára alájọṣepọ̀. Wọ́n fi ọkàn ọbojú ẹ̀, àmọ́ ojú mi ló ràn kẹ́tẹ́kẹ́tẹ́ yìí. Mo tún yíra sí kámẹ́rà dáadáa. Rahman, ẹ ṣe wo gangan ni mo ṣe é gan? Bí mo ṣe múra nìyẹn. Mo nílé níyì bí èmi àti Rahman ẹnì kó gbọ́dọ̀ ní pẹ̀lú wa. Nígbà tí mo délé àwọn Rahman, ó kànlẹ̀kùn. Rahman wà nílé, kò sílẹ̀kùn. Mo ní kó sílẹ̀kùn. Ó nítorí kíni? Òun ráyè àti gbàlejò, kí n kúrò lẹ́nu ọ̀nà lé òun. Ní Rahman tó ti wá di bẹ́ẹ̀ ni. Mo ní gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ ẹ̀ ti sọ fún mi, torí AY ní kí n jẹ́ kó mọ̀ pé òun sọ fún mi. Bá a ṣe ń sọ̀rọ̀ tí ò ṣílẹ̀kùn, ó pe AY, ó sọ̀rọ̀ sí AY lórí fóònù. AY ó wà lẹ́nu ọ̀nà o, kò tó wá gbé nǹkan ẹ̀. Mo dẹ̀ sọ pé wọn bí dá, ó fi bọ̀dá mi sílẹ̀. AY wá gbàtẹ́ AY wá ń gbálẹ̀kùn gbogbogbogbogbò tó máa ṣílẹ̀kùn yẹn, tó máa kíní kan gbà tó ṣílẹ̀kùn, AY wọlé. Ó ní mi gbọ́dọ̀ wọlé. AY ní rárá, mo gbọ́dọ̀ wọlé. AY ní jẹ́ ká settle ọ̀rọ̀ yìí. Rahman, gbogbo nǹkan tó ní lọ́wọ́ yìí, kí ni lady yìí ṣe fún ẹ gangan? The same month ní wọ́n bí òun lé ní, wọ́n bí ìwọ lọ́la ni. Ó ask her out. Ìwọ ló sọ kó máa fẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ìwọ ló taṣẹ́ ẹ̀ fóun. Lórí òun tó yẹ pé òun like ẹ̀ láti joy. Ó lè sọ pé fàtìdé kó wá jí kí n wá jẹ. Ó ní kí n máa ṣe fídíò tó bá jẹ́ bẹ́ẹ̀ alájọṣepọ̀. Mo ṣe alákọ̀ọ́kọ́, ẹ̀mí mi ò gbé lẹ́ẹ̀kejì mọ́, nítorí wípé èmi náà lábúrò obìnrin, mi jẹ̀fẹ́ kọ́ ṣeré ìfàbúrò mi obìnrin. Rahman, tó bá ní nǹkan tí ọmọbìnrin yìí ṣe fún ẹ, jẹ́ àyànjú ẹ̀. Ó ní kò sí nǹkan tó ṣe fún mi, kò sí nǹkan tó ṣe fún mi. Bó tí mo sábà ní pé kò lè bọ̀dá mi sílẹ̀. Ewa ẹni tó bá bọ̀dá ẹ̀ sílẹ̀ ńkọ́, ó ló máa rí fídíò ara ẹ̀ ń ta, fídíò ara ẹ̀ ń ta bíi ti báwo? Ó máa post ní kẹ́dẹ́ǹsẹ̀, ó lóun máa post ẹ̀. Ibi tó ti ń sọ̀rọ̀, inú bí ay gbá létí, àwọn méjì bẹ̀rẹ̀ sí wọ́n wò ya ìjà, wọ́n wò ya ìjà. Èmi dìdìrìn fóònù àwọn méjì ní ẹlẹ́bọn ṣe ń jà, tó yẹ kí n ti mú fóònù kí n bọ́ ọ̀ta. Ọkàn mi ò lọ síbẹ̀. Ẹkún ni mò ń sun, ẹkún ni mò ń sun. Nígbà tí ewé máa sọ pé mú fóònù yẹn, mú fóònù yẹn, mú fóònù yẹn, kí n dé ẹ̀ báyìí, ó ti mú fóònù. Ó ní ti máa mú fóònù, ó lè wà lórí fóònù mọ́mí òun. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan save ẹ̀ síbẹ̀, òun fi code sí ni. Ó ní òun máa lọ mú. Wọ́n ṣàbà wọn parí ìjà, ẹjọ́ òṣèrò síta. Landlord wọn sọ̀rọ̀, òun fẹ́ wàhálà o, òun ò fẹ́ kíní kan o. Àkúrò ń bẹ̀, akú ti fẹ́ ṣe tán. Àǹtí Ṣeun, Mo kúrò ńbẹ̀, mo lọlé. Nígbà tí mo délé, ẹkún wá jẹ́ oúnjẹ mi. Ẹ̀gbọ́n Rahman, mo ti block wọn. Wọ́n ju nọ́mbà kan pè mí. Kí ló ṣẹlẹ̀? Nọ́mbà ẹ̀ ò lọ, mo ti ń try, mo ti ń try ẹ̀. Ẹkún ni mò ń sùn. Kí ló ṣe ẹ́? Àwọn bọ̀ wá school ẹ̀ nísìn. Nígbà tó ń bọ̀, wọ́n lọ gbé Rahman dání. Wọ́n jọ wá sílé mi. Mo ní òkè, mo wà nílé, wọ́n wá sílé mi. Ìgbà tó máa dé, àwọn pẹ̀lú Rahman ni. Bàbá ìyá màmá ní pé kí ló ṣe é nípò ń sunkún? Ó ní ẹbí léèrè, kí ló ṣe tó ń sunkún? Àǹtí Ṣeun, mo ní kò sí nǹkan kan. Ẹ̀gbọ́n Rahman ṣáà bẹ̀ mí, mo wọ̀n block wọn padà. Wọ́n ní ṣé káwọn máa gbé mi lọlé. Mo ní time exam la wà. Mo ṣẹ̀ṣẹ̀ parí exam ni tó yẹ kí n máa lọ sílé. Mi ò lè lọlé mọ́ nítorí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní káwọn máa gbé mi lọlé. Wọ́n bá gbé mi. Wọ́n gbé Rahman, ilé wọn náà gbé mi lọ. Mọ́mì mi ti mọ̀ wọ́n. So ilé wọn náà gbé wa lọ. Nígbà tá a délé wọn, èmi àtẹ̀gbọ́n ẹ̀ jọ ń sọ̀rọ̀. Nígbà tí màá débẹ̀, mo rí nǹkan oṣù mi. Mo ṣe nǹkan oṣù bẹ́ẹ̀. Nígbà tí mo ṣe nǹkan oṣù bẹ́ẹ̀, everybody mọ̀. Rahman náà ṣì wà pẹ̀lú wa. Èmi àti wọn jọ ń sọ̀rọ̀. Nígbà tó yá, èmi àti ẹ̀gbọ́n Rahman jọ lájọṣepọ̀. Nígbà tá a jọ lájọṣepọ̀, èmi lọ sílé wa. Nígbà mo lọ ilé wa, ó dọ̀ ọ̀sán ọjọ́ kan, Rahman bá pè mí. Ó lóun wà níwájú ìta ilé wa. Mo ní kó wọlé, kó máa bọ̀. Nígbà tó wọlé, ó kí mọ́mì mi, ó jókòó. Ó ní òun fẹ́ rí mi ni. Ó pè mí lọ́ta. Ó ní kí n má bínú gbogbo ìwà tó ń wù sí mi. Ó lóun ti delete gbogbo fídíò yẹn lọ́wọ́ òun. Ó lóun rí pé ẹ̀gbọ́n òun nífẹ̀ẹ́ mi gan. Ó ní kí n jọ̀ọ́, ó lóun dẹ̀ ṣèlérí fún mi pé ẹ̀dá alààyè kan ò ní gbọ́ lẹ́nu òun. Ó ní kí n jọ̀ọ́ torí Ọlọ́run, kí n má fẹ́ ẹ̀gbọ́n òun sílẹ̀, kí n dẹ̀ má wo ìwà òun àti ṣetán, àti fẹ́ ṣetán. Àbí first semester la wà, second semester, a ṣáà máa ṣetán, kálukú á gba ibi tí ẹ lọ. Ó ṣáà bẹ̀ mí. Ó ní mo ti gbọ́, kò sí wàhálà. Àǹtí Ṣeun, gbogbo semester, last semester tí mo lò ní school, ọkàn mi balẹ̀. Kódà tó bá wá sílé mi gan, ó kàn lè ní, "À, kí ló nílé?" Ó jẹun. Ìyàwó ẹ̀gbọ́n mi kò bá mi ní anything, kò sọ̀rọ̀ ń pa ẹ̀. AY náà ti join. AY náà ní pé, à, pé gbogbo ẹ̀ kì í ṣe ní past tense o, gbogbo ẹ̀ ti lọ, àti lọ ní ìrọ̀wọ́ rẹ̀ sí. Kò pẹ́ sígbà yẹn, mo lóyún fún ẹ̀gbọ́n Rahman. Mo wọlé ẹ̀gbọ́n Rahman, àǹtí Ṣeun. Àti kúrò ní school, mo ti parí ND mi. Wọ́n ti wá ṣe introduction fún mi. Àǹtí Ṣeun, wọ́n ti wá dáná mi. Mo ti wà ní àwọn Rahman. Ìyẹn lé ẹ̀gbọ́n Rahman. Ẹ má jẹ́ n tàn yín jẹ. Ìyálé ni ìyá ọkọ mi yẹn jẹ́ sí ìyá Rahman o. Ó wá di pé ọ̀dọ̀ wa ni Rahman á ti lo weekend. Wá di Friday, Rahman ti dé. Tó bá dẹ̀ ti dé, á máa gùn mí gàrà, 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 gàrà. Ọ̀rẹ́ mi ni, mi ò rí tí ẹ rò. Ìgbà tó yá, wọ́n ní má pè lórúkọ, mo ní má pè òun lórúkọ mọ́, ó bá mi jà. Mummy ẹ̀ náà ti ẹ̀ dá sí i, ó bẹ̀rẹ̀ sí ń pè ń bọ̀dà. Orúkọ mi ló máa pè mí. Ìyẹn ò dùn mí. Àǹtí Ṣeun. Ó wá di ọjọ́ kan. Mo wà nínú oyún o. Rahman wá dé. Ẹ̀gbọ́n ẹ̀ ò tí ì ti ibi iṣẹ́ dé. Àwọn èèyàn wá sọ pé kí n jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé mo lè bá òun mú nǹkan ọmọkùnrin òun? Torí pé ara òun wà lọ́nà. Mo ní, "À, irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn? Kí ló mean by kí n bá ẹ mú nǹkan ọmọkùnrin yẹn?" Ó ní, "À, kí ló wà nínú kí n bá òun mú nǹkan ọmọkùnrin òun? Ṣé mo ẹ̀ṣẹ̀ ń rí lénìí ni? Mo ẹ̀ṣẹ̀ ń mú lénìí ni?" Ó lóun mọ̀ọ́mọ̀ tàn mí wá nínú ilé àwọn ni. Ó nítorí òun ti mọ̀ pé mo gọ̀. Òun ti mọ̀ pé ó dìdìrìn. Afọ́fúngbẹ́mu ni ẹ́. Ó ní má yẹ kí n tó fi wọlé sùn ni màmá bá ẹ lájọṣepọ̀. Ó ní ṣé wàá gbà àbí báwo ni? Àǹtí Ṣeun, mo máa gbà. Mo mú nǹkan ọmọkùnrin ẹ̀, ó dà, ó bá mi lájọṣepọ̀. Nínú oyún tí mo gbóyún bọ̀dá ẹ̀ sínú. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní ẹnu ìgbéyàwó mi. Àǹtí Ṣeun, mo ń bọ̀. Mi ò tí ì dé. Tí n bá dé, èrò tọmọ ni ó káàánú mi. Wọ́n á máa bi ara wọn léèrè wípé ṣó possible àbí ó possible? Ó possible o. Nítorí wípé ó gba odidi ẹ̀mí. Mo ń bọ̀.